Mr Tarif abẹ́nilórí kò ń fẹ́ kí wọ́n mú idà kọjá ní ẹ̀gbẹ́ etí òun dépò pọ́n mú kọjá lórí ẹ̀. Ẹni tó yẹ kó láyà láti lọ gbé ààrẹ alárẹ̀ ní ìlú onílùú, ó lọ ó pa ààrẹ ilẹ̀ Iran, ìyẹn Ayatollah Khamenei. Àwọn ilẹ̀ Iran wá dúnkokò mọ́ pé àwọn máa pa, àwọn máa pa. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní sá kiri tó ń gbọ̀n káàkiri nìyẹn. Ṣé rí eléyìí ló da orí ayélujára rú, ìyẹn láti bí ọjọ́ kan àbí wákàtí mélòó kan báyìí, ní àwọn fọ́nrán tí ó ń káàkiri lórí ayélujára, níbi táwọn èèyàn ní àṣẹ Mr Tarif bẹ̀rù ikú báyìí. Ṣé rí ààrẹ Mr Tarif, níṣe ni ó bẹ̀rẹ̀ sí ní sá sínú cart àwọn truck, mọ́tò ńláńlá tó fi gbóúnjẹ tó máa ń fún àwọn èèyàn nu plane, níṣe ló bẹ̀rẹ̀ sí ní sá síbẹ̀ káàkiri. Màá mú fọ́nrán ẹ̀ wá o, kẹ́yìn kan tó comment wípé irọ́ ni, AI ni, fake news ni. Màá mú fọ́nrán ẹ̀ wá sí. Ṣé ẹ rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń wo àwọn eré àgbéléwò yẹn, àwọn movie yẹn, bí wọ́n ṣe máa ń ṣe àwọn fíìmù àwọn Hollywood tó máa ń gbéyàn escape nínú kẹ̀kẹ́, nínú kọ̀ọ̀kan yẹn, irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ sí ààrẹ Mr Tarifu lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀nà tí wọ́n fi gbé kúrò ní ilẹ̀ Turkey nìyẹn. Ṣe rí nǹkan kan ṣẹlẹ̀ ní Turkey? Wọ́n lọ fún NATO summit yẹn ní Turkey. Ẹ mọ̀ pé Turkey náà wà lára àwọn NATO, èyí tó ṣe ní Ankara, ìyẹn ní ilẹ̀ Turkey. Ilẹ̀ Turkey ní Ankara yẹn wà. Ṣé wá rí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tilẹ̀ Amẹ́ríkà, àwọn ni wọ́n wá ní àwọn detect, àwọn ṣe àkíyèsí, àwọn rí àwọn nǹkan kan léè tó jẹ́ pé ó ṣeé ṣe kí ilẹ̀ Iran kó mú àwọn ọfà àdó olóró wọn. Wọ́n sì ti dúnkokò mọ́ wọn rí tẹ́lẹ̀ náà láti ìgbà yẹn, ìgbà tó kọ́kọ́ wá Turkey ńgbà yẹn, wípé tẹ́rí àwọn lè pa o, àwọn ò fẹ́ dá ìjálẹ̀ láàrin àwọn àti ilẹ̀ Turkey ni. Eléyìí wá jẹ́ ìdúnkokò mọ́ ààrẹ ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn Mr Tarif. Bí wọ́n ṣe wá ní wọ́n wá ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọn, àwọn ṣàkíyèsí pé ó ṣeé ṣe kí wọ́n fẹ́ ṣe àkọlù sí ìyẹn ọkọ̀ òfurufú èyí tí àwọn Mr Tarif tí wọ́n gbé wá, tí wọ́n sì lè gbà, tí wọ́n lè gbé padà. Kí wá ní ó wá ṣẹlẹ̀? Ṣé wá rí wọ́n wá ṣe nǹkan kan tó jẹ́ pé kódà ààrẹ tó jẹ́ tá à ń lérò pé òun ni alágbára jù ní àgbáyé báyìí, a lérò pé ó máa ṣe. Ṣé wá rí ohun tó ṣẹlẹ̀ rí? Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ṣe rí nígbà tí wọ́n gbé ọkọ̀ òfurufú, ìyẹn jet èyí tí wọ́n ń gbé wá yẹn, ìgbà tí wọ́n gbé wá, ojú gbogbo èèyàn rí lójú kámẹ́rà báyìí ni àwọn èèyàn rí àti CCTV. Òun ni ààrẹ Mr Tarifu àti àwọn ẹmẹ̀wà ẹ̀, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́, bí gbogbo wọn, ìyẹn ọkọ̀ yìí tí wọ́n máa ń lò, ọkọ̀ tó ní aláwọ̀ ewé, light blue, Air Force One jumbo jet ìyẹn, èyí tó máa ń lò tó máa fi ń lọ ìrìn àjò, ìyẹn Air Force jet ńláńlá, ìyẹn ọkọ̀ òfurufú títí àwọn ajagun orí òfurufú wọn l'Amẹ́ríkà. Bó ṣe wá, òun ni wọ́n wá rò bíi pé bóyá wọ́n fẹ́ gbé lọ. Bó ṣe wọbẹ̀, ẹ̀ẹ́rí lójú fọ́nrán tí àwọn èèyàn ká pé wọ́n gbé wọbẹ̀, gbogbo wa ti rí pé wọlé. Àmọ́ ohun tó wá ṣẹlẹ̀ ni pé wọ́n wá ní ọ̀nà kọ̀ọ̀kan kan léyìí tí wọ́n lè gbà jáde, tí ó gbà tó di pé àwọn Mr Tarifu wọnú ọkọ̀ òfurufú náà. Ṣé wá rí ìgbà tí wọ́n wọbẹ̀, ìyẹn Mr Tarifu àti àwọn ẹmẹ̀wá ẹ̀, àwọn crew ẹ̀ kékeré kan tó ń pọ̀, small team, àwọn aides, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́, wọ́n wá tún yọ jáde lọ́nà ẹ̀yìn. Àṣẹ kínní yẹn ní ilẹ̀kùn àbájáde téèyàn lè fi gbà jáde tí jàǹbá bá fẹ́ ṣẹlẹ̀, ìyẹn ní ọwọ́ ẹ̀yìn, ó wà ní ọwọ́ ìsàlẹ̀. Ó wá jáde. Ìgbà tó jáde, kò wá ṣe kó jáde sílẹ̀ ńlẹ̀ o. Wọ́n ń pe kinní kan ní airport catering court truck. Ṣe rí truck mọ́tò yẹn, ó dàbí àwọn LT tiwa tí wọ́n fi ń kérò ń bí yẹn, tí wọ́n fi ń kérò yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa ń rí àwọn bí ambulance yẹn. Òun ni wọ́n fi ń kó èyí tí àwọn olóúnjẹ tí wọ́n ń dáná fún àwọn èèyàn tó bá wọ first class nínú ọkọ̀ òfurufú, tí wọ́n jẹ́ èèyàn pàtàkì tó wọ ọkọ̀ òfurufú. Ọkọ̀ yẹn ni wọ́n fi ń gbóúnjẹ wá fún wọn nínú ọkọ̀. Ó wá kó wọnú ọkọ̀ náà. Màá mú fọ́nrán yẹn wá o. Wọ́n gbé wá, àwọn tó ka wọ́n ka, wọ́n fi hàn wá o. Òun ló ń lọ káàkiri ayélujára. Mo ní mo wá fẹ́yìn tẹ́ ń tẹ̀lé mi náà ni. Ṣé wá rí ọkọ̀ oúnjẹ tí à ń sọ yìí, tí wọ́n fi ń kó oúnjẹ, tá a sọ pé ó dàbí ọtí tiwa yìí, òun ni wọ́n wá fi pẹ̀lú àwọn tó jẹ́ tí wọ́n wà pẹ̀lú ẹ̀, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ kékeré yẹn, wọ́n wá fi wà á lọ síbòmíì, ìyẹn èyí tó jẹ́ tá a máa pè ní smaller military jet, ìyẹn ọkọ̀ òfurufú tó jẹ́ kékeré, ó yàtọ̀ sí èyí tí wọ́n gbé wá yẹn. Ẹ mọ̀, ó ti gba ẹ̀yìn ibẹ̀ yẹn, ó ti gba bẹ̀ bọ́lẹ̀, ó bọ́ sínú àwọn truck ọtí tán fi ń kó oúnjẹ. Wọ́n wá fìyẹn gbé lọ síbi ọkọ̀ òfurufú kan tá à ń pè ní C-32A jet, kékeré ni.
Wọ́n wá gbé síbẹ̀, ìyẹn nínú ọkọ̀ òfurufú yẹn. Ṣé wàá ráwọn akọ̀ròyìn àtàwọn tó jẹ́ òṣìṣẹ́, wọ́n wà nínú ọkọ̀ ògidì èyí tí a rò pé ó gbé lọ. Àwọn yẹn ń lọ, wọ́n wá ti àwọn gíláàsì tó jẹ́ ibi tí ààrẹ máa ń wà, wọ́n á fà wálẹ̀ pátápátá, jẹ́ pé àwọn èèyàn lè mọ ohun tí ó ń ṣẹlẹ̀. Àṣẹ ọkọ̀ ńlá, ìyẹn ọkọ̀ òfurufú ńlá tó ń lọ yẹn, èyí tí a lérò pé ààrẹ wà yẹn, empty ni, òfurufú ni. Àwọn òṣìṣẹ́ àtàwọn oníròyìn, àwọn ni wọ́n wà níbẹ̀ tí wọ́n rò bí ipá rẹ̀ wà níbẹ̀. Wọ́n ti gba ọ̀nà ẹ̀yìn gbé bọ́lẹ̀, wọ́n ti lọ gbé gba ọkọ̀ bòmí. Àṣẹ ìbẹ̀rù Ìránì òun nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Bí ó ṣe wá jẹ́ ní pé ṣẹ́rí ọ̀nà tí wọ́n lò yìí, a máa ń pè ní low budget spy trails, ní pé láti dáàbò bòyàn pẹ̀lú ọ̀nà owó kékeré àbí láì fọkàn sí. Ìyẹn ẹni tí a pè ní ààrẹ orílẹ̀-èdè tó lágbára jù lágbàáyé, ẹni tó ní àwọn ọmọ ogun lágbàáyé, òun ni wọ́n ń gbé gẹ́gẹ́ bí ìgbà téèyàn ń gbé ajá bọ́ sínú mọ́tò àwọn olóúnjẹ, ọkọ̀ àwọn olóúnjẹ, wọ́n ń gbé bọ́ sínú ọkọ̀ òfurufú mi, wọ́n á máa fi gbé lọ. Àwọn èèyàn ní lè fura. Ṣé rò pé àwọn èèyàn ní mọ̀ ni? Ìbéèrè táwọn èèyàn wá ń béèrè ni pé ṣé gbogbo ohun tí ẹ̀ ń ṣe yìí, ṣé gbogbo ẹ̀ náà ni pé ká òun ni pé ìyẹn Mr. Tari bó ṣe sọ̀rọ̀ tó le tó le, àwọn fẹ́ pa Ìránì, àwọn fẹ́ àṣọ lẹ̀ ni. Àṣẹ kíyàn máa sọ̀rọ̀ tó le yìí ò sọ̀yàn dá lágbára. Ẹ̀yin náà ẹ wo fọ́nrán tí mo fẹ́ mú wá fún yín yìí. Ẹ rí fọ́nrán yẹn, á yà yín lẹ́nu bí wọ́n ṣe gbogbo àlàyé ẹ̀, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ẹ̀yin náà ẹ wò. Ó yá, ẹ̀yin náà ẹ wò. Ṣẹ̀rí òun ló wọlé lọ yẹn o. Wọ́n ti tilẹ̀kùn. Ṣẹ́ ń rí o? Ṣẹ́ ti ríbi tí wọ́n ya ìlà sí yẹn? Ẹ wo mọ́tò yẹn, mọ́tò tó dàbí mọ́tò dánfó wa ẹ tí ibẹ̀ ló máa gbà jáde lẹ́yìn o. Ṣẹ́ ti rí? Ibẹ̀ ni wọ́n gbé bọ́lẹ̀, wọ́n ti gbé sínú mọ́tò yẹn. Mọ́tò yẹn ni wọ́n falà sí lọ́ọ̀kan tó ń tanná yẹn bíi siren, bíi ambulance yẹn. Ṣẹ́ ń rí mọ́tò yẹn ni òun ni wọ́n ń gbé lọ yẹn? Ẹ ti rí, òun ló lọ yẹn. Wọ́n mọ̀mọ́ á fi mọ́tò dí lójú ni. Ṣẹ́ ti rí? Ṣẹ́yìn náà rí? Ẹ ti rí pé ọmọ ọ̀lẹ ni, alágbára má mèrò, àṣọ mèrò, ó ń bẹ̀rù ẹ̀mí ara ẹ̀, ó dẹ̀ mọ àwọn olórí ìlú nílùú pa. Ṣẹ́yìn náà ti rí pé bó ṣe ń lọ, òun náà fẹ́ kú, kò ń ṣe pé ikú wọn ló kàn sọ̀rọ̀ tó le tó le, ọmọ ọ̀lẹ ni. Ṣe ni wọ́n ṣe gbé bọ́lẹ̀ nínú ọkọ̀ òfurufú tó gbé sálọ? Ẹ bá mi share kẹ, ẹ bá mi share, kẹ like, kẹ comment, àti pé kẹ bá mi subscribe. Ẹ bá mi subscribe, owó tí o tó nǹkan ní ní Facebook. Ẹ dẹ̀ bá mi subscribe ní YouTube náà. Ẹ máa bá a ká lọ.